Ṣe nìyẹn láwùjọ. Ṣẹ́rí, only they will be looking for big big people in society to cover up their shame. You see? Ṣẹ́rí Lizzy, ẹ jọ̀ọ́, màá gbé jáde lórí fóònù mi kó máa play lọ́sìn ibi tí kẹ máa wò. Ṣé ó ní ohun Florida nìyẹn? Hey God.
Mo fi rí Esabod gẹ̀ẹ́sẹ̀ sí.
Ẹ máa gbọ́. Ṣe gbọ́? Ṣe ẹ lójú tó fi wò, ọ̀dájú lọmọdé yìí o. Jesus! Ṣe rí ẹ lójú tó fi wò, ọ̀dájú ni. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, 12, between 12 and 13. Ṣe gbọ́? Àwọn èèyàn ní ohun ọmọ yẹn, ó ní the voice, and somebody said the voice of the person, only the voice we heard is a voice of a young boy between 12 to 13. You see, it's not the baby boy. Ṣé lè ṣe àtúntì lọ edit ẹ̀ ṣá, edit ẹ̀, because she came yesterday. Ara ẹ̀yin Nàìjíríà o, ẹ̀yin èèyàn pàtàkì o, ẹ wá gbọ́ báyìí o, ẹ wá ṣe kíríkọ báyìí o. Ẹ gbọ́, ṣe edit eléyìí? Ṣé wọ́n edit ẹ̀? Yẹ kí ṣe orí platform ẹ̀ lélẹ̀. Ó ti block mi o, but mo ṣe kí ni? Mo dúró, mo dúró, mo dúró digbí sórí platform ẹ ni. Ìwọ bóyá ló mọ ẹni sí.
Ó wá padà wá stage show, ó wá lọ fún wa ní 5 years. Ṣé o mọ̀? Esabod, ìwọ náà gbọ́ gbogbo tó ń sọ. Go and listen. Ó wò ó ní máa bẹ́ẹ̀ kanlẹ̀.
Kó sì lọ.
I will bring you down. Èmi Àṣàbí, ó fọwọ́ gbàyà, mi ò ní gbọ́, mi ò ní gbà, àfi tán bá hẹ̀ǹgì ẹsẹ̀.
You are down.
Ta ló wá hẹ̀ǹgì ẹsẹ̀ sí?
Ṣe gbọ́? Ní èyí tó play lánàá yẹn, ó ní ẹ̀kan. Ṣe rí bó ṣe wò?
You say Ṣadé.
Eléyìí la ṣe gbọ́?
N tó
Ó ní tó wà lẹ́yìn ẹ̀fà, ó dúró sí i. Mò ń bọ̀, mò ń bọ̀. Ìwọ bóyá ló mọ̀, ó yìí wà lórí live chat.
O ò jẹ́ kí màá yẹn rí ilé ayé wá, o ò jẹ́ kó rí ilé ayé gbé, o ò jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróró, o ò jẹ́ kí màá yẹn fọjọ́ kan dúpẹ́ pòun gbadé lọ́wọ́ àwọn bàbá bàbá òun. Ìnira ni lójoojúmọ́, ìnira ni.
Wọn ò ní kó o sọ̀rọ̀ fún wọn, má sọ̀rọ̀ fún.
Ní òjò dúró, ìwọ kan ló pè é lókòbó fún wa, oníkò lóko, oníkò bímọ.
Ìyẹn kọ́ là ń bẹ ẹ sọ́nsìn. O ti jáde, o ti kó sí lọ, kó sí lọ. Ìyẹn kọ́ ni wọ́n bẹ ẹ sọ. This person that you kill, that's what we are talking about. Don't speak for any ọba, don't speak for anybody, don't speak. Clear yourself. Stop it. Èyí tó bá ṣe yẹn, ok, àwọn èèyàn tó nígbà tó jáde lónìí, wọ́n máa ní kó jáde, kó ti kálàbọ̀. So nígbà tó ti kálàbọ̀, ṣó ti rí? People gave you a lot of star, 1,004, torí pé ó dájú. They gave you star, they gave you. Ó ti wà ń bẹ̀. How many hours ó ti bẹ̀rẹ̀ chat? Ó ti bẹ̀rẹ̀ ní gbogbo ìgbà tí mo fi wà lórí ọ̀rọ̀ ìyá àbèjì yẹn ló ti bẹ̀rẹ̀. Wọ́n máa ní mo ti wà lórí chat kan, kó sáré jáde wá, because ó rò pé bó o bá jáde, anything tó bá ti ṣe, àwọn èèyàn ń ṣọ́ ẹ, ó máa tún wá ṣìṣe ni, wàá tún wá sọ̀rọ̀ wí, wàá tún wá sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ ni.
N tó wà lẹ́yìn ẹ̀fà nǹkan.
Lórí burúkú ọmọ.
You say Ṣàbí, tó mọ̀ Esabod, ìwọ náà gbọ́ gbogbo tó ń sọ. Go and listen. Ó wò ó ní máa bẹ́ẹ̀ kanlẹ̀.
Ibẹ̀ yẹn, ohun yẹn là ń gbọ́.
Èmi Àṣàbí, ó fọwọ́ gbàyà, mi ò ní gbọ́, mi ò ní gbà, àfi tán bá hẹ̀ǹgì ẹsẹ̀. Ta ló wá hẹ̀ǹgì ẹsẹ̀ sí?
Do you see? Do Did you hear that? Did you see the way she look?
You say Ṣadé, n tó wà lẹ́yìn ẹ̀fà, nǹkan tẹ̀mí fi rí Esabod mú tí mo fi rí.
Ọ̀rọ̀ tó fẹ́ sọ ni pé ẹ̀yin tí ẹ rí òun, message tó ń pàṣẹ fún yín ni pé ẹ̀yin tí ẹ rí òun báyìí, tí ẹ rò bóyá òun ṣe dáadáa, pé n tó wà lẹ́yìn ẹ̀fà òun ó jèjì lọ, olè làwọn ń jà, apanilẹ́kúnjayé làwọn, n tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. That is the meaning. Somebody said Lizzy thinks she's smart. But let me tell you, àwọn èèyàn pàtàkì, mo máa change the topic, máa fi orúkọ Sanwó-Olú sí. So that Sanwó-Olú is in Lagos. They started that nonsense and those rubbish. Ní ìgbà yẹn, 2010 yẹn, Èkó ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òṣì yẹn tó fi ràn dé gbogbo gbogbo states káàkiri. Kẹ́ lè mọ̀ pé ọ̀tọ̀ lẹ́ni tó ń jẹ̀yà fún àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ọ̀tọ̀ làwọn tó ń ṣe é. Ẹ jẹ́ ká, èmi ò nídìí eléyìí láti gbọ́. Jẹ́ ńlá òde.
Máa ní ẹkú ni ìwọ tó ní tìjú. Mo jọ̀wọ́ ọmọ kan lọ́wọ́ ìyá àti bàbá mi. Kò mú ẹ ọ̀dà.
Ọmọ olórí burúkú.
Alápá má ṣiṣẹ́, aláyé bàjẹ́.
Ìyá wo ni wọ́n ṣe? Lizzy Anjorin, ó jẹ́ ọmọ kan lọ́wọ́ ìyá àti bàbá ẹ̀, kò mú fẹ́ ìyẹn ló ní kó pààyàn, kó pàyà ẹ̀. What that doesn't give you audacity to be killing people and for people not to investigate you in society. By the way, who are you? That's the headache of your father and your mother.
Ìwọ olórí burúkú, ìwọ tílé ò gbà tọ́nu ò gbà orí bàbá ọmọ kan lọ́wọ́ ìyá àti bàbá mi.
Mo ń bọ̀.
Bàbá Gàdáfì tó lọ patí, olórí burúkú wá múra, ó múra, ó dàbí kangaroo, olòṣì, ó dàbí ẹbọra inú igi ọparun, olóṣì aláyé bàjẹ́. Ó gbé ríìmù costume sétí, òun náà lọ patí, òun lọ patí, ìwọ olóṣì.
Kì í ṣe story yẹn la fẹ́ gbọ́.
Mo fi rí Esabod o, gbogbo àwọn tó ń ṣèkà yìí tí mo fi rí wọn mú. Number one. Wàá máa bá òkú ìyá àti bàbá mi bẹ̀ àti ìṣẹ̀dá.
Kọ́sílá, òkú ìyá àti bàbá ẹ̀ tí ò lè gbára ẹ̀ nígbà tó fẹ́ nà wọ́n pa. Òkú ìyá àti bàbá ẹ̀ kò lè gbára ẹ̀ sílẹ̀.
Má bẹ́ẹ̀ ná tán bí owó ìwọ kẹ̀, ó máa lọ padà, ó máa padà ráre, ó máa ṣẹ̀sín ni.
Ìwọ ló máa ráre. Àwọn ìjọba tó bá rí kíní tí wọn ò bá ṣe ìkọ̀kan sí wọn, àwọn kan máa ráre.
Ló ń ṣe.
Wọ́n máa ráre. Àwọn tó bẹ̀ẹ́ síta, àwọn tó ń bàkẹ́ ọ̀, wọ́n máa ráre. Bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ máa ráre. Mò ń bọ̀, jẹ́ ń gbé sójú mi náà. Kò ní dáa fún ìyá ẹ̀, ìwọ tó sọ pé lórí burúkú ní gbogbo àwọn ẹbí ẹ̀ yẹn. Kò ní dáa fún ìyá ẹ̀, ẹ̀yin gbọ́mọgbọ́mọ. Lizzy gbọ́mọgbọ́mọ ni Lizzy. Ṣé ti rí kidnapper ni? Gbogbo bó ṣe nà èèyàn pa, tó shoot èèyàn pa yẹn, iṣẹ́ ọwọ́ àwọn kidnapper nìyẹn. Tó bá rí pé wọn ò wá béèrè ọmọ yẹn, tí wọn ò dẹ̀ rówó, wọn ò dẹ̀ rí fọmọ náà lẹ̀, wọ́n á nà pa ni. That's iṣẹ́ ọwọ́ wọn nìyẹn. Iṣẹ́ ọwọ́ àwọn kidnapper nìyẹn. Tó bá ti rí pé wọn kò sẹ́yìn tó wá béèrè ọmọ yẹn, tó wá dẹ̀ fílẹ̀, á ṣàlàyé wọn ta, wọ́n á nà pa, wọ́n yìnbọn fún nítorí ṣe fọmọ yẹn nìyẹn. Lizzy is a kidnapper. She talk to everybody. Wọ́n máa wú ẹ̀fẹ̀, ó jáde wá, wá fẹ́ máa bú mi. Ẹ lè ti lọ kíríkìrì. Ah, wọ́n lè lọ investigate mi. Ìyẹn kọ́ là ń bá ẹ sọ́n sí. So kí ni wọ́n ń pààyàn fún tó lọ kíríkìrì? Kí ló ń pààyàn fún tó lọ sẹ́wọ̀n? You must be in prison. This is we dey joke ni. Dey play with you. Ta ló ń jẹun tájá ń jùrù? Ta ló ń jẹun tí ajá ń jùrù? Mo bèrè ni. Ó sì lọ.
Ní gbogbo ìgbà yẹn, ṣé o ti eyín kan tí mi sọ? So ẹ ṣe easy fún mi láti fi eléyìí ṣe àríkọ́gbọ́n, kí a dẹ̀ wo nǹkan tí àwọn Yorùbá tí wọ́n fi
Hey!
social media dá lára torí kinní tí
Ẹ gbọ́ o, Lizzy sọ pé àwọn Yorùbá tó ń fi social media dá lára. Ẹ gbọ́, níjọ́ sí àná tó jáde tó bà orí Facebook jẹ́ yàmàyàmà, tó ní gbogbo Nàìjíríà ò ní sùn. Ṣé ẹ̀mọ́ kó ti ń pariwo ogun sìn ha ìjọba dálẹ̀ yìí, ó lè fa ogun. Tó bá mú òun, ó máa fa ogun, ó máa fa ogun, ó máa fa ogun. Babájídé Sanwó-Olú, Your Excellency, Lizzy Anjorin must be arrested. He need to be probed. Yeah. Ọmọ tí wọ́n yìnbọn fún nínú ilé Lizzy yẹn, Bóyá àwọn ẹbí ẹ̀ ò wá sọ ransom, bóyá ó jọmọ tí ò níran àbí tí wọ́n wá gbà. Tó bá filẹ̀, wọ́n máa bìlí pé ó máa ti dá wọn mọ̀, wọ́n àṣírí wọn máa tú. Wọ́n yìnbọn fún ọmọ náà ni. They shot, they kill that person. And Lizzy sọ pé àwọn èèyàn sọ pé inú ilé tí Lizzy lò yẹn gan kì í ṣe inú ilé ẹ̀. Inú ilé tí Lizzy lò yẹn kì í ṣe inú ilé ẹ̀. That is why you see Lizzy go to many sites. Ó máa lọ site oríṣiríṣi. Lizzy kàn fi kálágbé ni, àṣírí Lizzy ti tú. Ẹ̀ ń gbọ́? Ọmọ yẹn, wọ́n yin ìbọn fún ni, wọ́n pa ọmọ yẹn ni.
Ẹ jẹ́ kí n ṣàbí ó fọwọ́ gbàyà, mi ò ní gbọ́, mi ò ní gbà, àfi tán bá hẹ̀ǹgì ẹsẹ̀. Ta ló wá hẹ̀ǹgì ẹsẹ̀ sí?
You see? See?
You say Ṣadé, n tó wà lẹ́yìn ẹ̀fà, nǹkan tèmi fi rí Esabod tí mo fi rí.
Ẹ̀rí kó dákẹ́ lọ, kò mọ nǹkan tó fẹ́ sọ mọ́. Ó ní tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Lẹ́yìn ayé tóun lò yẹn, ní tóun ṣe ó pọ̀ gidi gan. Pé ìsàlẹ̀ ọ̀rọ̀ òun ó ní ẹ̀gbin. Yeah, respect to the Queen Elizabeth. May Mama continue to rest in peace. Yeah, life spend well. Ah, eléyìí ló ń bá Elizabeth jórúkọ Lizzy. Orúkọ àwọn èèyàn tó bá ti dá aláwùjọ ló máa lóun jẹ́ olórí burúkú. Ó lọ sí Amẹ́ríkà, ó lọ jọmọ gbé, ó tún fún ní Florida. Aláyé bàjẹ́. Okay, somebody sọ pé ẹ̀jẹ̀ ònìyàn ọjọ́ ìjọba Nàìjíríà lójú mọ́ ìyá mi láti ọdún náà ni. Ah, okay, but bí ọba ti ẹ̀jọ̀ wọn lójú ẹ, because now ṣe mọ̀ pé ní time yẹn wọ́n ní wọ́n sọ̀rọ̀ àwọn tó ṣe oríṣiríṣi nǹkan ní toll gate, a dẹ̀ ti rí, and we know this girl, she's not working for Sanwó-Olú. I tell you, she's not. I tell you, she's not working for Sanwó-Olú. She's working with some notorious gang in Yoruba land. Okay? And don't forget that they said there is a protest, peaceful one then, before suddenly some people send some people to join them and they start robbing, stealing people's money, killing. That's when everything to go messy.
Ṣe lọ yìí, ẹ ó ṣeé ṣe.
Sorry, òun náà rí bí, but ẹ máa gbọ́ bí tó ti sọ̀rọ̀. Ó lóun pàtẹ́wọ́. Ẹ gbọ́. Ṣẹ́rí.
Tí kò bá yé eyín, ẹ jẹ́ kí n máa la audio yẹn yé eyín.
Ṣe gbọ́?
Bọ̀ kí n tó la audio yẹn yé eyín, ẹ gbọ́ original video. Original video yẹn rèé.
Ẹ máa gbọ́ o, fake ló fẹ́ gbé wá tó pè ní original o.
Ẹ gbà bọ̀, ó ti sọ àwọn sódò. Ó ti mọ̀ kó máa kẹ́ja wá fóun. Ó ti ní gbogbo àwọn tó bá lọ fẹ́ gbajà lẹ́nìí, àwọn tó máa pè é, tó máa threatening ayé ẹ̀, wọ́n á tó wọ́n bí.
Ṣe gbọ́? Ṣe gbọ́? Ẹ máa wò ó.
Ṣe rí pé ẹ̀kan lòun yẹn dún?
Ṣe gbọ́? Ṣe gbọ́?
Ṣe rí pé ẹ máa mú máa pàtẹ́wọ́? Ẹ sábọ̀ tó ní ọfà.
Ẹ gbọ́, ó ní ṣe lòun máa pàtẹ́wọ́. Ẹ gbọ́, ó ní ṣe lòun máa pàtẹ́wọ́. Ó ní àtẹ́wọ́ ṣé lóhùn orí voice ẹ̀, ṣé òun lẹ bá ń bẹ̀? Ṣé òun lẹ bá Nigeria government sí to listen? Wọ́n ló ń sá kiri báyìí ni, but àwọn èèyàn torí ẹ̀ ni Àwọn bàbá Ọbásanjọ́ kọ́ ń ṣọ́ra fáwọn tọ́ọ̀gì tó wà ní Nàìjíríà o, because a gbọ́ pé wọ́n wà lẹ́yìn behind all this thing. A ti sọ fún aṣáájú náà gbà yẹn pé gbogbo àwọn boys tán rò bóyá títí wọn pé tí wọ́n bá ṣọ́ra, àwọn ló máa pa wọ́n dànù. Bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ làwọn tó ṣe. Ẹ ti rí Lizzy sọ pé ẹ̀kọ́ lòun sọ̀rọ̀, lòun kọ́ ọmọ yẹn kọ̀ pé Lizzy pọ́mọ òun ló ń sọ, ló ń ké pé òun wá pàtẹ́wọ́, pàtẹ́wọ́ lòun pa. Ẹ gbọ́ bí tó ti pàtẹ́wọ́ nínú ṣó ta ṣó fún yín sí, níbi tó ti pàtẹ́wọ́ ní ètò aṣọ pé ní láì tó ti ṣe. Ẹ gbọ́ bí tó ti pàtẹ́wọ́. Lizzy, Lizzy na thief, ọmọ Nàjàgùnmẹ̀, ọmọ Nàjàgùnmẹ̀, ọkọ tó bímọ fún Nàjàgùnmẹ̀, ilé ẹ̀ Nàjàgùnmẹ̀. Torí ẹ̀ ni ò ṣe lè ṣó gbogbo identity ẹ̀. Ẹ jọ, wọ́n ti pọ́n pọ̀tàǹkì ni wọ́n pe Sanwó-Olú lẹ́kọ̀ọ́ kán lọ mú Lizzy. Wọ́n ti ń rí tán bá ti mú, tán bá ti sọ̀rọ̀ àwọn èèyàn báyìí, they should not leave anybody tán bá wò pé ó lè máa support wọn, because ó lè òun náà lè darapọ̀ mérò lọ́la kó máa pariwo Tinubu, Tinubu, Tinubu. Gbogbo àwọn Tinubu yẹn náà ti point pé wọ́n fẹ́ pa táwọn àwọn ajáka, àwọn terrorists fẹ́ take over. Kì í ṣe àwọn ti Kaduna nìkan àtàwọn Kano àti gbogbo àwọn Zamfara yẹn nìkan ni terrorists, àwọn ti Yorùbá lára wọn ni Lizzy wà. Mo wíire àbí mi wíire? Bó ṣe jẹ́ nìyẹn. Mò ń bọ̀. Tó bá ti ṣe tán sìn, gbogbo tó bá ti mú wá níbẹ̀, a máa wá tún download ẹ̀ fún yín. Èébú tó bá wù kó bú mi ń sìn, Sanwó-Olú a máa direct ẹ̀ sí èyí tá a fẹ́ ṣe ń sìn.